Há de levar a nossa mensagem aos orixás e espalhar a nossa defesa entre os homens. Nossos inimigos têm dinheiro, poder e influência, mas nós temos a nossa fé. E com ela, vamos ganhar essa luta.
Para um bebê tiriri lonã.
Exu tiriri, para um bebê tiriri lonã. Exu tiriri.
Para um bebê tiriri lonã.
Exu tiriri, para um bebê tiriri lonã. Exu tiriri.
Para um bebê tiriri lonã.
Exu tiriri, para um bebê tiriri lonã. Exu tiriri.
Para um bebê tiriri lonã.
Exu tiriri, para um bebê tiriri lonã. Exu tiriri.
Para um bebê tiriri lonã.
Exu tiriri, para um bebê tiriri lonã. Exu tiriri.
Para um bebê tiriri lonã.
Exu tiriri.
Egun o Enixoloro, Ẹ̀sán fọlọ́rọ̀ àtòròṣe, Exu aboloro, Ẹ̀sán fọlọ́rọ̀ àtòròṣe.
Egun o Enixoloro, Ẹ̀sán fọlọ́rọ̀ àtòròṣe, Exu aboloro, Ẹ̀sán fọlọ́rọ̀ àtòròṣe.
Egun o Enixoloro, Ẹ̀sán fọlọ́rọ̀ àtòròṣe, Ogun àkóró olóró, Ẹ̀sán fọlọ́rọ̀ àtòròṣe.
Egun o Enixoloro, Ẹ̀sán fọlọ́rọ̀ àtòròṣe, Ogun àkóró olóró, Ẹ̀sán fọlọ́rọ̀ àtòròṣe.
Egun o Onixoloro, Ẹ̀sán fọlọ́rọ̀ àtòròṣe, Ọdẹ àrólé olóró, Ẹ̀sán fọlọ́rọ̀ àtòròṣe.
Egun o Enixoloro, Ẹ̀sán fọlọ́rọ̀ àtòròṣe, Ọdẹ àrólé olóró, Ẹ̀sán fọlọ́rọ̀ àtòròṣe.
Egun o Onixoloro, Ẹ̀sán fọlọ́rọ̀ àtòròṣe, Iemanjá oyó olóró.